Tèmítáyọ̀,
Yes, sorry.
ṣó ṣetán láti kúrò nínú iṣẹ́?
Ìwọ ló fẹ́ rí.
Ẹ kí ló dé tí mi lè lọ rí wọn? Àdírẹ́sì ilé wọn ni kò fún mi.
Ó ní kóun tó lè ràn mí lọ́wọ́, òun ní láti bá ìyàwó mi lájọṣepọ̀.
Kíyẹn ò lè work now.
Igbó yìí ò jọ igbó ibi agbébí ni.
Látijọ́ tí mo ti ń lọ sí ṣọ́ọ̀bù yẹn, ajé ò mọ̀nà ọ̀dọ̀ mi rí. Ọ̀dọ̀ àwọn ẹlòmíràn ló fi ṣe ibùgbé. Ohun tí mo ṣe fún ajé gangan kò yé mi.
Mi ò rò pé o yànṣẹ́ wá látọ̀run má wàá fúnra ẹ̀ níṣẹ́ láti bí. Kò fi tẹ̀ náà wàá gbó lọ́jọ́ àìpé.
Má wọrí ọ̀rẹ́, tí mo bá tálíkà, èmi ní kọ́kọ́ ni mo tálíkà jù.
Ẹ bọ ìgbà tó wá l'opportunity láti dolówó tó fẹ́ dolówó ńkọ́?
Sọ fún mi pé kọ́lọ́n tó gbàdúrà pé èmi àti ẹjọ́ wa pé àjọ lọ primary school, àjọ lọ secondary school, àjọ ṣe kékeré ni pé èmi àti ẹ gbogbo.
Kò yẹn lẹ́jàre.